Ọ̀gá ọlọ́pàá Abíọ́dún Alámùtù, nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí akitiyan àwọn iléeṣẹ́ ọlọ́pàá nínú ìgbógunti ìwà ọ̀daràn àti mímú àlàáfíà jọba láwùjọ, sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn kojú àwọn ìpèníjà nípa ti ètò ààbò ní ó kù díẹ̀ kí ọdún 2023 parí. Lára àwọn èyí ni ó pè ní ìṣekúpa olùdarí ẹ̀ka ìṣúná àti ìṣàkóso ti iléeṣẹ́ ìṣèjọba ní iléeṣẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọ̀gbẹ́ni Taiwo Oyèkánmi, ìdígunjalè àti fífipá báwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Tai Solarin University lò àti ìpànìyàn tó ní í ṣe pẹ̀lú àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ó ṣe àfihàn ikọ̀ 14 àwọn tí wọ́n ṣe ẹ̀ṣẹ̀ ọ̀daràn tó ní í ṣe lórí ìṣekúpani, ìdígunjalè, ẹgbẹ́ òkùnkùn àti ìjínigbépawó pẹ̀lú níní àwọn ohun olóró ní ìkáwọ́. Ó tún ṣe àfihàn ẹnìkan tí ó pe ara rẹ̀ ní akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ TASUED, ìyẹn Abdulazeez Ibrahim, èyí tí gbogbo èèyàn mọ̀ sí Butcher, èyí tí wọ́n mú lórí ẹ̀sùn ṣíṣe ẹgbẹ́ òkùnkùn, ìdígunjalè, ìjínigbé àti ìfipábánilò. Ó ṣe àfihàn ikọ̀ ọlọ́pàá ẹlẹ́ni mẹ́rin kan fún ẹ̀sùn ìdígunjalè níbi tí wọ́n ti ja ẹnìkan tí wọ́n pè ní Kashimawo Emmanuel lólè nígbà tí wọ́n fi tipátipá mú láti tẹ owó tí ó tó ẹgbẹ̀rún lọ́nà 312 sí inú àpò ìṣúná wọn. Wọ́n tún ṣe àfihàn àwọn ikọ̀ ní oríṣiríṣi pẹ̀lú àwọn ohun tí wọ́n gbà lọ́wọ́ wọn tó fi dórí oògùn, àwọn ìbọn lóríṣiríṣi àti ohun ìjà olóró. Ọ̀gá ọlọ́pàá Alámùtù wàá mú dá àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn lójú pé iléeṣẹ́ ọlọ́pàá ti ṣetán láti gbógun ti ìwà ọ̀daràn kí wọ́n sì rí i dájú pé àlàáfíà jọba láwùjọ. Lẹ́kan Àgbọ̀ndẹ ló ti ń jábọ̀ ìròyìn.